Àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Bí ẹrẹ́ bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Wàhálà ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàpá sí mọ́lẹ̀ òwe? Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Ọ̀rọ̀ yìí ń bọ̀ ó lágbára. Ohun tẹ́dá bá ti mọ̀ ó kì í ṣàpẹ́. Wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò sòrùlẹ̀ o. Ó fẹ́ gbóhùn onílé, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́mi sókè ńlá ńlá ńlá, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́mi sókè ńlá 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 ńlá. Ìgídá ló kó para lé, wàhálà ń bọ̀ ó ń bọ̀ o. Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Wàhálà ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàpá sí mọ́lẹ̀ òwe? Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Ọ̀rọ̀ yìí ń bọ̀ ó lágbára. Ẹ̀pọ̀n àgbò tó mi lókè ǹjẹ́ kò ní jábọ́. Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o. Ó wà nínú òkùnkùn o, ìmọ́lẹ̀ dà o. Ah, ọ̀rọ̀ yìí ga ó lé. Ta ló mọ bí ajá sí? Gudugbẹ̀ kò máa gbọ́dọ̀ jábọ́ o. Torí bẹ́ẹ̀ mi bá ti já oníṣòsí mọ́ o. Bí ẹrẹ́ bí àwàdà ọ̀rọ̀ yìí ń dogun. Ó dogun, ó dogun, ó dogun o.
Ìrètí. Ìrètí ọlá.
Yọ̀mádé.
Ìrètí ọlá. Hi, sorry, hi. Damn. Guys, I want everything here. Yeah. You know what? I just lost my appetite, okay? I would rather just.
Ilẹ̀ tí ò tójú ẹni ṣú, ìrìn bẹ̀rù ṣòro mi o, ṣòro mi o. Wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò sòrùlẹ̀ o. Ó fẹ́ gbóhùn onílé, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́mi sókè ńlá ńlá ńlá, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́mi sókè ńlá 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 ńlá. Ìgídá ló kó para lé, wàhálà ń bọ̀ ó ń bọ̀ o. Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Wàhálà ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàpá sí mọ́lẹ̀ òwe? Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Ọ̀rọ̀ yìí ń bọ̀ ó lágbára. Ẹ̀pọ̀n àgbò tó mi lókè ǹjẹ́ kò ní jábọ́. Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o. Ó wà nínú òkùnkùn o, ìmọ́lẹ̀ dà o. Ah, ọ̀rọ̀ yìí ga ó lé. Ta ló mọ bí ajá sí? Gudugbẹ̀ kò máa gbọ́dọ̀ jábọ́ o. Torí bẹ́ẹ̀ mi bá ti já oníṣòsí mọ́ o.
Yọ̀mádé.
Bí ẹrẹ́ bí àwàdà.
So you expected me to be happy when I saw you. Yọ̀mádé, I was sad. I was shocked. Because o kàn disappear a day after you disvirgined me. Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve irú yẹn? Yọ̀mádé, kò síbi tí mi ò wá ẹ sí. Gbogbo ibi tí mo mọ̀ tí mo ti lè rí ẹ ni mo wá ẹ lọ. Yọ̀mádé, mi ò rí ẹ.
Ọ̀rọ̀ mi wá di ohun everybody ń sọ. Àwọn ọ̀rẹ́ mi ò lọ́rọ̀ méjì. Èmi náà fi ń ṣe yẹ̀yẹ́ káàkiri. Yọ̀mádé, inú mi ò dùn. Ó kàn disappear. Kí lè ṣe mí? Kí ni mo ṣe fún ẹ tó fi rò pé kò kàn treat mi báyẹn?
Ìrètí, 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 kò kí n ṣe fault mi, okay? Kò kí n ṣe fault mi now.
Kò ṣe fault ẹ.
Kò ṣe fault mi.
Okay, fault mi ni. Is it my fault?
No, mi sọ pé fault ìwọ náà ni. I'm just saying, baby. Fault daddy mi ni, alright? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé on one fateful day, bí mo ṣe múra tán tí mo fẹ́ lọ sí school, dad mi kàn wá bá mi pé èmi àtàwọn I need láti débì kan, and I'm like, "Yo, Dad, ẹ ṣáà mọ̀ pé òní ni mò ń padà lọ sí school, èwo tún ni pé ká débì kan?" He was like, "Hey, shh, a fẹ́ débì kan." Yeah, I had to oblige. But then, before that day, mo notice pé a week or 2 weeks before, majority of properties daddy mi wọ́n fi ń tọrẹ fún àbúrò wọn. And I'm like, "Ah, ah, Daddy, gbogbo furnitures yìí àti cupboard àti gbogbo ẹ̀ tẹ like tẹ rà ní Brazil àti Dubai, kí ló dé tẹ fi ń tọrẹ fàbúrò yín náà?" He was like, ah, báwọn fẹ́ change wọn pé for something more befitting. I'm like, "Okay, that's fine." Kí n tó mọ̀, in the afternoon, bí mọ́tò tó máa gbé wa jáde bó ṣe dé nìyẹn o. Before I know it, a ti dé airport. And I'm like, "Dad, Mommy, airport. Ẹ dẹ̀ sọ pé a fẹ́ débì kan, what's happening?" Kí n tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, bá ṣe relocate lọ sí Canada nìyẹn. Bá ṣe relocate lọ sí Canada tí mi ò mọ̀, dad àti mom, daddy àti mommy mi, wọ́n kàn plan ẹ̀. They didn't put me along, but they took me to Canada. But then on my own, I tried. Okay, mo try, gbogbo means ni mo try láti reach ẹ. I searched for you all over the social media. Mo search Facebook, mo search Instagram every day. Gbogbo ìgbà ni mo ń search Ìrètí Kalẹ̀jayé. Mo search and search and search, but I never found you. Mi ò rí ẹ. Mi ò rí ẹ.
Well, kò kí n ṣe Ìrètí Kalẹ̀jayé ni mo fi open gbogbo account mi. Ọmọlákaz ni mo lò. I customize all my name.
Àṣírí nìkan. Eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Wàhálà ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàbá sí mọ́lẹ̀ òwe? Olúwẹ̀rẹ̀, olúwẹ̀rẹ̀ o. Olúwẹ̀rẹ̀, olúwẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ yìí ń bọ̀ ó lágbára.
Ṣé nítorí ẹ ló ṣe sọ pé o fẹ́ stop wedding plan ìwọ àti Gbóyèga? Ah ah. Ah ah. Kí ló ń ṣe ẹ̀yin ọmọ ọ̀sìn yìí náà? Ṣé Gbóyèga tí wà àti ẹ ti jọ ń bára yín bọ̀ for donkey years ló wá wá sí ọ̀dọ̀ mi sìn tó sọ pé o fẹ́ stop wedding plans yín? Ìwọ pàdé first love. Jọ, níbo ló fẹ́ ká fi Gbóyèga sí? Nítorí pé ìwọ lè gbàgbé, èmi ò ń ṣe òpònú bíi títí ẹ o. Èmi ò gbàgbé nǹkan tí Gbóyèga ṣe fún wa nù lé. Mi ò gbàgbé tí wọ́n bá gbàgbé. Gbóyèga yìí la rí nígbà tí ojú ń pọ́n mi, tí custom sì sí gbogbo ọjà mi, tí education ẹ fẹ́ stop. Gbóyèga yìí ló ṣe ìlérí fún mi wípé education ẹ ò ní stop, wípé òun ready láti sponsor education ẹ to any level. Why are you so ungrateful? Ìrètí, ṣé o fẹ́ fi ojú olóore ẹ, o fẹ́ fi gúngi ni? Anyway, èmi ò sọ pé kó má ṣe ìfẹ́ inú ẹ o. O ti gbọ́? Ṣùgbọ́n èmi ò ní ní ọwọ́ sí. Jẹ́ ń tẹ̀ bí ẹ, nǹkan tó sọ fún mi, ǹjẹ́ o ti bá Gbóyèga sọ?
Rárá sá, Mi ò tí ì bá sọ. Mo ní kí n kọ́kọ́ wá ṣàlàyé fún yín, kí n bá yín sọ náà ni.
Nana sir, ó tẹ̀ dà bẹ́ẹ̀. Inú mi dùn yìí pé ò tí ì bá Gbóyèga sọ, because èmi ò ń ṣe ungrateful person. Ó ń ṣọmọdé mọ́. Mi ò lè sọ fún ẹ kó má ṣe nǹkan tó bá wà lọ́kàn ẹ. But look at me, èmi ò fọwọ́ sí i. Kí ló dé? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀ ìrètí? Ṣé ìwọ ò mọ̀ yìí pé tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin kan, bóyá fún ìdí kìíní àbí kejì, obìnrin yẹn wá decide wípé òun ò go on pẹ̀lú ìfẹ́ yẹn mọ́, ìyẹn má sì ṣe fi wé mọ́. Ṣùgbọ́n tó bá jọ́kùnrin ni, my dear, ah, àwọn ọkùnrin yìí, àwa la jowú jù. Nítorí tọkùnrin bá náà òun nífẹ̀ẹ́ obìnrin, tóbìnrin yẹn wá decide látọkùn ẹ̀ yìí pé ah, òun ò ṣe mọ́, òun ò lè go on pẹ̀lú ìfẹ́ yìí mọ́, ewu ńlá ló wà ń bẹ̀ o. Ọkùnrin yẹn lè ṣe anything, ó lè go to any length láti dí pẹ̀lú obìnrin yẹn. Owó tiwa ló.
Ọmọ mi, ọmọ mi. Ọlọ́run á jẹ́ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Kí ló ṣẹlẹ̀? Ọ̀ní.
Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o. Ó wà nínú òkùnkùn o, ìmọ́lẹ̀ dà o. Ah, ọ̀rọ̀ yìí ga ó lé.
Ẹniọlá, ṣe ti ṣe tán?
Ta ló mọ bí
All right, ẹ ṣe kíá.
Babe, ìwọ ń pè mí lágbáyà lẹ́kọ̀ọ́ yẹn.
Ẹ sweetie.
Yeah, tálí ọkọ máa pè lágbáyà ní èmi àti ẹ̀. Ah, lẹ́mi tí mi níyà mọ́. You know you are my mother. So, tálí ọkọ pè lágbáyà ń sìn.
Ṣe fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Daddy wa, ẹ̀yin gangan làgbàyà.
How?
Ah, because ìwọ ni bàbá mi náà, ṣé bí wọ́n ló ń tọ́jú mi? In fact, èmi nìkan kọ́ ló ń tọ́jú, ò ń tọ́jú mi, ò ń tọ́jú àwọn ọmọ. So àgbàyà ni ẹ́.
Ẹ bàbá àwọn ọmọ tèmi lèmi. Ìwọ sì ní bàbá. Prof ṣì wà láyé. Èmi ò dẹ̀ ready láti gbà ṣe prof ṣe.
Ẹ but prof tá à ń sọ̀rọ̀ ń pẹ́, jọ̀ta ló ń tọ́jú wọn. So ìwọ ni. So àgbàyà ni ẹ́. Já kan gbá já gboyè bẹ́ẹ̀.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Maybe I need to run along.
Ah, but ṣé ò ní fi nǹkan kan sí kòkó tó di bọ́ lọ́nà?
I'm okay. Mo ní láti meet up pẹ̀lú àwọn tí mo ní meeting pẹ̀lú wọn láàárọ̀ yìí.
Okay. All right, Ẹniọlá.
Lunch box wọn kọ́?
Ó wà níbí, ó ti wà níbí.
Okay.
It's okay. All right, all right, yeah. Ètò ẹ̀ṣẹ̀ náà tó. Let's go.
Hope you guys are okay.
Oh, no.
You okay?
Yeah.
Oh, yeah.
There, come here. Gbogbo ẹnu lẹ ti mu tíì sí. Okay.
All right. Babe, I'll be on my way now. I love you.
I love you. Bye.
All right.
Eniola. Bye, darling.
Okay.
Kí mi náà tètè wá. Gbàbí ọrọ̀ ajé mi lọ.
That is also distracted. Yeah, come in.
Well done, sir.
Yeah, Tunji, kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Fáìlì àwọn Bright Travel and Tours tẹ́ni kí n ṣe lé lórí. Mo ní kí wọ́n sọ fún kí n ṣe tán, sir.
Ah, Túnjí, báwo ló ń ṣe báyìí? O ní láti ṣe àwọn máa sọ fún mi. Ó yẹ kó ti send ẹ̀ sórí mail mi náà.
Yeah, I've sent it, sir. But ìgbà tí mi ò reply látọ̀dọ̀ mi tún ní pé kí wọ́n sọ fún mi.
Ah, o ti send ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. Máa check. Ìgbà wo la ní meeting pẹ̀lú àwọn people yẹn?
Oh, Friday. Yeah.
Friday?
Yeah, yes, sir. This coming Friday, sir.
Oh, it's okay. I will work on it.
All right, sir.
Then I get back here for scheduling.
Okay, sir.
You can go.
Well done, sir.
It's all right. Okay. Then this one should come here.
Mo ti rẹ́ ń di wọn. Wọ́n tí o bá fẹ́ jẹ́ major distributor wọn, èèyàn ní láti ní ₦5 million lọ́wọ́ láti fi bẹ̀rẹ̀ for a start.
Eh? ₦5 million. Ah,
Tọ́mí wá ṣó pọ̀ ni.
Ó pọ̀ o.
Tọ́mí wá ìwọ tí mo mọ̀, 5 million ò pọ̀ jù.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, mi ò ní ₦5 million pọ̀ jù.
But nǹkan tí mò ń sọ ni pé 5 million pọ̀ láti dà lórí new product tí yóò tí ì mọ̀rú ọmọ tó máa bí yìí, èèyàn tí ì mọ̀rú ọjà tó máa jẹ́ ẹ̀, àmọ́ bóyá ọjà tó máa move ni àbí èyí tí ò ní move. Kí wọ́n kọ̀ dá ₦5 million lé lórí báyẹn, ọlọ́mọdé àrí nǹkan tí ò dá tí ò bá lọ lọ́ńkọ́.
Ah, orí sọ, orí sọ. Yá mi bí ká fowó kékeré bẹ̀rẹ̀, yá bí 700.
Ah, ẹ gbà mí. Kí lélẹ̀? Ta lélẹ̀?
Èmi tiẹ̀ ń wò bóyá bíi one five ńkọ́?
1.5.
Yeah, 1.5 million ṣì wà okay.
Ìyẹn náà kò bad jù, 1.5 ò bad jù.
Okay. O máa tún wọn pè nìyẹn o.
Ah, màá lọ sọ́dọ̀ wọn lọ́la, màá lọ sọ fún wọn pé iye tá a fẹ́ fi bẹ̀rẹ̀ lé for a start.
Láti bò? Ah ah ah.
Wọ́n sọ̀kò, wọ́n sọ̀kò, wọ́n sọ̀kò sòrùlẹ̀ o. Ó fẹ́ gbóhùn onílé.
Kí ni kí kí what's all this? Kí ni o wọlé?
Ọ̀rọ̀ yóò ó gbẹ́ mi sókè ńlá ńlá ńlá, àṣírí lọ́rọ̀ yóò.
Hello, Fẹ́mi.
Sókè ńlá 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 ńlá.
Yeah.
Yeah, mo okay. Ṣé shop ló wà?
Mi tí close for the day.
Okay. Nǹkan tó máa ṣe fún mi nísìn, lọ sí school àwọn Mọ́yìn Olúwa. Lọ kó wọn school, kó wọn máa lọlé.
Kí n máa bọ̀ nílé kẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Má gbomi lẹ́nu, má gbomi lẹ́nu. Lọ ká ọmọ mi ní school, máa kó wọn lọlé, máa pàdé yín lé.
No problem, mi ò gbé lẹ́nu, má máa bọ̀, má máa bọ̀.
Ṣùgbọ́n.
Ṣé kò sí?
Ọkọ mi ló pè mí, ó kàn dídé ní kí n máa bọ̀, kí n máa bọ̀ nílé, kí n máa bọ̀ nílé, kí n máa bọ̀ nílé. Mo dẹ̀ ní pé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní ẹ̀ ṣé mo fẹ́ máa gbóhùn lẹ́nu ni pé kí n ṣáà máa bọ̀ nílé.
Ah, ó yà kó tètè máa lọ, ọ̀rọ̀ yẹn ó máa wà very important gan nìyẹn. Tètè máa lọlé, ṣùgbọ́n àdúrà burú, Tètè máa lọlé.
Wọ́n sọ̀kò. Wọ́n sọ̀kò.
Round up, so wà á lè gbé mi dọ́nà.
Ó fẹ́ gbóhùn onílé, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́ mi sókè ńlá ńlá ńlá, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́ mi sókè ńlá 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 ńlá. Ìgídá ló kó para lé, wàhálà ń bọ̀ ó ń bọ̀ ó.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ní kí n kàn dídé lọ kó àwọn ọmọ kúrò ní school ní tòtù tòtù la ṣì wá ńgbà tó ní kí n lọ kó wọn?
Jókòó, sit down. Wo message tí ẹnìkan send sí mi lórí Facebook Messenger lẹ́nu.
Mr. Jimmy Oníléọlá, aya ọ̀lẹ ni wọ́n ń gbà, kò sẹ́ni tó lè gba ọmọ ọ̀lẹ. Ẹniọlá àti Mọyìn Olúwa títọ́ mi wá ìyàwó ẹ̀ sọ pé òun bí fún ẹ, wọn kì í ṣe ọmọ ẹ o, ọmọ mi ni wọ́n. Tọ̀míwá náà dẹ̀ mọ̀. Ìmọ̀ràn mi fún ẹ ni pé kó release àwọn ọmọ mi fún mi, otherwise tí mo bá wá fi wá sílé yín fúnra mi, you will not live to tell the story. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Èmi ni ẹni náà. Jọ, ta ló send irú message sí?
Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Báwo mo ṣe fẹ́ mọ̀? Báwo ni mo ṣe fẹ́ mọ̀? I don't know. Ṣé lè òjò bí threat ń sìn? The only thing tí mo lè rántí bí mo ṣe wà yìí, sometimes ago, ẹnìkan send mi ní friend request lórí Facebook. Mo dey accept. And kí ni reason tí mo fi accept? Ní funny name kan tó ń jẹ́ èmi lẹni náà. And that was all.
Ṣé èmi ni ẹni náà náà ló send message sí ẹ?
Exactly.
Lórí Facebook?
Yes.
Ah, Ọlọ́run. Jimmy, Ọlọ́run má jẹ́ kó pa mí.
Ọlọ́run má dẹ̀ jẹ́ kó dáràn sí mi lọ́rùn. Ṣó mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ sí mi lẹ́nu ṣá? Ọ̀tá mi ò bá ti lópo èèyàn lọ́rùn. Torí bó ṣe pè mí yẹn, ó ò pè mí báyìí rí. Ó ò pè mí béèrè, àyà mi ti já. Iṣẹ́ ni mò ń sáré bọ̀ gidigidigidigidi tó jẹ́ pé díẹ̀ ló kú báyìí kí n fi mọ́tò gba ọlọ́kadà kan. Lórí nǹkan tí ò ní ìtumọ̀, for crying out loud. Ara nǹkan tí mo máa ń sọ fún ẹ rèé o. Tí bá ń sọ fún ẹ, ó máa dàbẹ́ ni pé òkè bóyá ìyàwó ẹ ti burú jù. Mo ní social media, social media, social media tó máa ń wà lórí ẹ̀ 24/7 yìí, it is not good. You're just too addicted to it. Gbogbo nǹkan tó bá ń lọ lórí ẹ̀ báyìí pátápátá, gbogbo ẹ̀ ló ní believe nínú ẹ̀. Tó bá lè ṣe báyìí, wà ní ẹ̀ ó ṣe báyìí. Tó bá lè ṣe báyìí, ẹ̀ lè ṣe báyìí. Wọ́n bá lọ bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀, ẹ̀ ó bẹ́ẹ̀ lórí. Wọ́n bá lọ kiri kan. For what? Can you imagine? Èèyàn kan tó mọ̀ rí, kò mọ̀ ẹ́ rí, ẹ̀ ríra rí, ẹ̀ bára yín sọ̀rọ̀ rí, ó kàn déédéé send friend request sí ẹ, ó accept ẹ, fine. Ó tún wá send message jòṣì sí ẹ, ó dẹ̀ wá tún gbàgbọ́ nínú ẹ̀. No, ṣé nǹkan tó sọ yìí ṣó make sense ni? No, just tell me pé òkè kó jókòó kó wò fún rẹ pé láti ọdún tí wà tìyàwó ẹ tó ti ń bá mi bọ̀, tèmi àti ẹ̀ta àtijọ́ ń bára wa bọ̀ àtàwọn ọmọ wa, èèyàn kan wá dédé pè ẹ́ lọ́sàn-án gangan, wọ́n wá sọ fún ẹ pé àwọn ọmọ ẹ ò kì í ṣọmọ ẹ, ìwọ náà wá believe ẹ, wá ń làágùn nítorí ẹ̀. Ṣé tó bá sọ níbi kan, ṣé kò yẹ kó máa jiyàn bẹ́ẹ̀ pé láéláé irọ́ lẹni náà ń pa ni? Ká tún ṣe wàá sọ ẹni tó mọ̀ rí tí ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, ó kàn déédéé send message sí ẹ. Ara àwọn nǹkan tá a máa ń sọ nìyẹn pé gbogbo nǹkan tí ẹ bá rí lórí social media kọ́ lẹ máa máa believe. Irọ́ ló pọ̀ jù ń bẹ̀, fake life ti pọ̀ jù. Ṣé bára àwọn olórí burúkú tó máa ń fẹ́ ba ayé èèyàn jẹ́ lórí social media náà rèé náà, tó máa fẹ́ da lé èèyàn rú? Àmì wo gbogbo nǹkan tó ti sáré dá sílẹ̀ náà. Ah, hey. Wo sórí ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, bó ṣe send friend request sí ẹ, bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣá ọ lórí burúkú ẹ̀ ní blocking down, àti wo àti ẹ̀kẹ́ má pàdé mọ́. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí?
Honestly, ó dàbí ni pé ó make sense. Mi tiẹ̀ rò lọ gbogbo bẹ́ẹ̀. Ẹ́ àwọn pípọ̀ yìí kọ́ máa kọ́kọ́ yàn sókè ṣá. Ẹ́ Ọlọ́run ní kò fi làákàyè gbé kalẹ̀ ńsìn.
No, really, mo ti ẹ̀ rò pé ọ̀rọ̀ gidi kan tó ṣe kinní ni, àyà mi ti já náà. Mo ti sọ fún ẹ, Jimmy, o need láti limit kinní yìí. Ah, ó ti máa ń wà lórí social media jù, ó kàn máa ń dàbí ẹni pé mo máa ń complain ni. Tó bá wà nínú ilé, orí ẹ̀ náà ló máa wà 24/7. Tó bá wà níṣẹ́, orí ẹ̀ náà ní gbogbo nǹkan tó ń lọ níbẹ̀, gbogbo ẹ̀ pátápátápátá, gbogbo ẹ̀ ló wà lórí ọpọlọ ẹ̀.
Ó ṣe, ó ṣe.
Wo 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 adúrú nǹkan tí eléyìí ti sáré fà ní ìsìn, nǹkan tí ò ní ìtumọ̀.
Mo ti gbọ́.
Ah, hey. Ọlọ́run máa ṣàánú mi o.
Bá mi get cold water, jẹ́ kí n mọ̀. Sorry.
Mọ mẹ́mẹ́.
Ó ti pẹ́ tó ti máa ń lẹ́nu, ó dẹ̀ máa tún wá ń dún ẹnu.
Wàá mọ̀ pé kékeré ni bàbá fi jọmọ lọ.
Okay.
Ó ṣe dàgbọ́n sí ilé.
Ilé nìkan kọ́, oko ni àbọ̀jà. Sórí gbogbo ẹnu tó máa ń ní yìí bọ̀bọ̀ yìí. Sọ pé kò sí permanent champion ṣá.
Mo mọ̀.
Kò sí Usain Bolt bó ṣe rìn tó. Ẹlòmíì padà rọ́pò ẹ ni.
Jùlẹ̀ ni.
Ẹ ó ti rí. Má lọ gbábọ̀ yẹn o, èmi ti sè yẹn jiná. Má gbà.
Wàá mọ̀ pé ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ̀tọ̀.
Bọ́ọ̀lù ẹ̀ ń bẹ. Ó tán.
Ìfẹ́ òun.
Hey!
Do you know my boy?
Adémi.
Tọ́mọ. Ó ti dé.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tó pè mí pé pàjáwìrì báyìí?
Tọ́míwá.
Ẹ́?
À ń pè ọ̀rọ̀ yìí lówe. Ó ti ń láàárọ̀ nù.
What do you mean? What are you saying?
Ó text message tí Ẹni ẹ send sí mi sí. Yes. Despite the fact pé mo ti block ẹni lórí Facebook, mi mọ̀ bí tó ti rí contact mi. I don't know.
Mr. Jimmy Oníléọlá, kò síbi tí ọwọ́ ọjà erin mi ò tó. O block mi lórí Facebook. Nǹkan tó jẹ́ tèmi ni mo fẹ́ gbà. Mo sọ fún ẹ pé ọmọ mi ni Mọ́yánolúwa àti Ẹniọlá. Sọ fún ìyàwó ẹ kó gbé òun fọlọ́hun, kó kó àwọn ọmọ mi wá fún mi lẹ́rọ̀ tí ò bá fẹ́ rí mi. Otherwise, tí mo bá fi wá kó àwọn ọmọ yẹn fúnra mi, mi ò ní take it easy pẹ̀lú ẹ̀yin méjèèjì rárá. I swear down, èmi ni ẹni náà. Èmi lẹni náà. Babe, èmi ò mọ ẹni yìí, mi ì mọ̀ àti pé ẹ dúró náà, ṣé ni yìí ṣì èrè ni? Àbí kí ni ìtumọ̀ gbogbo pálapàla ìtorí Ọlọ́run? Akíní yóò fọ́ ní ìmọ̀ náà. Do you know what? Jọ̀ọ́ bá mi dá nọ́mbà yẹn. Bá mi dá nọ́mbà yẹn kí n bá iná sọ̀rọ̀. Ah, irú madness wo lélẹ̀? Nọ́ọ̀sì, ah, hey, Ọlọ́run máa ṣàánú mi o. Really?
Switched off. I'm sorry. Okay, try select. Switched off. Bí nọ́mbà yẹn ṣe ń sọ látìgbà tí mo ti receive message yẹn. Because immediately bí mo ṣe receive message yẹn báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí ń pè. Switched off ló dẹ̀ sọ. Ẹ́ kí ni gbogbo eléyìí?
Ademi, just take it easy. Ṣorí, number one, èmi ò mọ ẹni yìí, mi ò mọ̀. And then èmi feel pé bóyá ẹni tí èmi àti ẹ mọ̀, òun ló máa ṣe gbogbo eléyìí náà. Ó lè jẹ́ bóyá ẹni náà kàn ń bá wa dápara bẹ́ẹ̀ àbí ń bá wa ṣàwàdà ni. Mi ò mọ ẹni yìí, bóyá ẹnìkan tó mọ̀ wá rí ni. I don't know.
Tọ́wọ́ kan. Ẹni tó mọ èmi àti ẹ.
Yeah.
Tómiwá, ó fẹ́ díbọ́ fún mi àbí? Tómiwá, you telling me pé èèyàn tó mọ èmi àti ẹ kí lájọ dàpọ̀? Kí ni èmi àti ẹnì kankan tó dàpọ̀? Tómiwá, ẹni tó mọ̀ èmi, èèyàn tó ń send mi ní constant text messages kì í ṣe èèyàn tó mọ èmi àti ẹ. Tómiwá, èèyàn tó mọ̀ ẹ ni, èèyàn tó dẹ̀ mọ̀ ẹ dáadáa ni. So you stop all those pretense. Stop ẹ̀ tó ẹ̀mí ní take it lightly pẹ̀lú ẹ̀. Ṣọ́ọ̀bù yẹn ń sìn, nǹkan tó bá ti wà ní ẹ̀yìn kò tètè sọ fún mi ń sìn. Tó bó ṣe ń díbọ̀ yìí mi kó jẹ́ o. Tó bá mi kó jẹ́ rárá. Tó bá mi ò kó jẹ́. Nǹkan tó bá ti mọ̀ ń pa ọ̀rọ̀ ẹni kò tètè sọ fún mi kó má díbọ̀ fún mi mọ́.
Adé, ó lè change.
Àbí? Anyway, kò dáa kí n kọjá níwájú ilé ọba kí n má kí ọba.
Ah, okay o, ẹ ṣé gidi gan ni o, mo really appreciate.
Ah, àwọn ọmọ mi ńkọ́, wọn ò wá sí store ni?
Àwọn yẹn kẹ̀, wọn máa ń dédé wá síbí báyìí. Afẹ́ kọ̀ọ̀kan, bóyá weekend kọ̀ọ̀kan ṣáánú kàn máa ṣe wá bí wọ́n ń wá bí o.
Ó ṣáà ń kó àwọn ọmọ yìí sá fún mi. O ò fẹ́ jẹ́ kán mọ̀ yìí pé èmi ni original ọkọ, èmi ni original bàbá wọn.
Ẹ gbà mí kẹ́, ọmọ original ọkọ. Wo Adé má pa mí.
Wo, mi ò ṣeré o. Ẹ alátiṣe mi ló máa mọ àtiṣe ara ẹ̀. Mo máa wáyè ní ọjọ́ kan tí mo máa wá kó wọn. Mo máa jẹ́ kán mọ̀ ẹ́ pé èmi ni original bàbá wọn.
Ọ̀rọ̀ yìí àbí nǹkan mi, ọmọ jẹ́nsì. Jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Kí la máa pè yí o? Kò tiẹ̀ yẹ nìkan o. Àṣírí nìkan. Ẹgbọ́n ta lára tí só ti ń rò.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Are you Mr. Ade Ademola, the surveyor?
Yes, I'm the one.
Orúkọ mi ni Inspector Larry Anifowose. Colleague mi rẹ̀, Akim Fatai ló ń jẹ́. A wá láti Olómọlẹ̀ Police Station.
Olómọlẹ̀ Police Station. Ṣé kò sí?
Kò sí nǹkan kan.
Wọ́n fẹ́ rí yín ní station wa briefly ni.
Ok, ẹ ṣé ẹ lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀ gangan fún mi?
Mo ní kò sí anything. Tẹ́ bá dé station, ẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀ tó gbé wa débi.
No, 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 ẹ̀yẹn sọ fún mi kí n kẹjẹ́ kí n náà idea.
Mr. Adé, tẹ́ bá dé station wa, ẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ kí n mú káàkiri.
No, no, a gbé mọ́tò wa.
Ah, pé kí n gbé kí mọ́tò kí n tẹ̀lé yín.
A ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ọ̀làwọ̀ nínú.
Ok.
A ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ọ̀làwọ̀ nínú.
Mr. Ademola.
Sir.
Ṣé ẹ mọ̀ wọn Mrs. Tomiwa Oníléọlá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo mọ̀.
Báwo lọ̀rọ̀ ìfẹ́ yín méjèèjì ṣe bẹ̀rẹ̀?
Ọ̀rọ̀ ìfẹ́?
Bẹ́ẹ̀ni.
Kò yé mi.
Mo mí wò pé ibo lẹ́yìn méjèèjì ti jọ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́.
Ah, olólùfẹ́?
Bẹ́ẹ̀ni.
Ah, èmi àti Tọ̀míwá àfẹ́ra. Kódà kò sí ọ̀rọ̀ ìfẹ́ láàrin mi àti ẹ̀. Ọ̀rẹ́ àti kékeré mi ni.
Ó dáa. Kí wàá lẹ bá débi bá mi gbọ́mọ mi, mi ò gbọ́mọ mi fún ẹ?
Ah, hey, eré lásán ni, eré lásán nìyẹn. Ṣebí ẹ mọ bí a ṣe máa ń dá dápàrà, ta máa ń dáṣà yìí pé ọmọ mi ń kọ́ o, ṣé àlàáfíà làwọn ọmọ mi wà? Ẹ ọjọ́ wo ló máa gbé àwọn ọmọ mi wá kí mi kí n kó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ọ́físà, ṣe fẹ́ gbọ́? Ọ̀rẹ́ àti kékeré ni Tọ̀míwá jẹ́ sí mi. A jọ lọ sí secondary school kan ni. Ìkan tí ó fà á tí mo fi máa ń pe ìyàwó mi ìyàwó mi kò ju end of the year drama tí a ṣe ní secondary school tó play role ìyàwó mi. Òun ló fà á tó yẹ pé látìgbà yẹn tí mo máa fi ń ba ṣeré pé ìyàwó mi, ìyàwó mi, ó tán.
Ṣé ó náà ló fà á tó fi ń send text message burúkú sí ọkọ ẹ̀ tó ní kó bẹ́ẹ̀ gbé ọmọ ẹ̀, pé tí ò bá bẹ́ẹ̀ gbé ọmọ ẹ̀ wá pa?
Èmi, Ọlọ́run má jẹ́ ń pààyàn, Ọlọ́run yẹ kí n lóko èèyàn lọ́rùn. Ah, èmi tí mi ò lè pa adìyẹ ni màá ní mo fẹ́ pa èèyàn? Tọ̀míwá tá à ń sọ yìí, mi ò ní nọ́mbà ẹ̀ dání, ká má sọ̀rọ̀ ọkọ ẹ̀. Báwo ló fẹ́ ṣe? Ẹ má dẹ̀ gbàgbé pé mo sọ fún yín pé kò sí ọ̀rọ̀ ìfẹ́ láàrin mi àti ẹ̀. So báwo mi fẹ́ ní pé kó màá máa send message pé kán bá mi gbé ọmọ mi, ẹni tẹ́mi àti ẹ̀ ò fẹ́ ra?
Look, Ẹ sọ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí dá yín lójú?
Ẹ má gbà mí. Bí ó ṣe rí gẹ́lẹ́ ni mò ń sọ fún yín.
Are you sure?
Ọ́físà, mi ò lè parọ́ fún yín, mi ò lè parọ́.
Okay. Kò sí wàhálà.
Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi, àkóbá leléyìí o.
Tó bá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tẹ́ sọ fún mi pátápátá lè máa kọ sílẹ̀.
Ó yá, kò sí problem.
Màá gba statement yín, then ẹ máa ní láti kọ undertaking pé nǹkan kan ò ní ṣe ìyá yẹn, kò ní ṣe ọkọ ẹ̀, kò dẹ̀ ní ṣe ọmọ ẹ̀.
Ó dáa.
Is that clear?
Mo ti gbọ́ yín.
Good.
Èmi náà sọ, mo mọ̀ yí pé kò lè jẹ́ Adémọ́lá. Adémọ́lá ò lè ṣerú nǹkan báyẹn. Ẹni tí mo mọ̀ dáadáa ni, mo mọ̀ bí ẹni mo wọ́ ni. Kò lè ṣerú nǹkan báyẹn, kò lè ṣe. Èmi àti ń bọ̀rẹ̀ wa bọ̀ ń sè ilẹ̀ ti ta sí. In fact, àti ẹ̀ ti fẹ́ẹ̀ tó, ṣé kò sí ní fẹ́ẹ̀ tó bíi 15 years láti jọ ń bọ̀rẹ̀ wa bọ̀.
Tomiwa, why are you like this? O ti máa ń trust èèyàn jù. Èèyàn ṣe trust bẹ́ẹ̀ yẹn. Ṣebí iṣẹ́ táwa ń ṣe ni. You understand? Even gan ẹni tó ti rí fún a week tó tún rí padà, màmá trust ẹ̀, kò sí nǹkan tí ó lè ṣe. Ó lè ṣe nǹkan tó tiẹ̀ lè believe ó máa ṣe. Bọ̀mọ́ yòó ń ṣèyàn bẹ́ẹ̀, ẹ tún yẹ pé criminal ni. Máa assure ẹ̀, á máa apprehend ẹ̀, máa wò.
Ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ má jẹ́ ká lọ far gan lórí ọ̀rọ̀ ẹ̀. I know him too well. Ọ̀rẹ́ mi gidi gan ni. Mo tiẹ̀ rántí ń gbà yẹn gbà tá a ṣì wà ní kékeré, tó jẹ́ pé tọ́ máa ní kó wá padìyẹ nínú ilé wọn, ó máa máa sá kiri ní bí obìnrin. Kò lè ṣe nǹkan anything tó bá ti le jù báyìí. Adémọ́lá ò lè ṣe. So mi ò rò pé òun ló wà behind the killing. I don't think so.
Kò sí problem tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn. Màá ní kán lọ release ẹ̀. It's okay.
Ẹ jẹ́ máa lọ.
Ok, ó bá mi kí ọkọ ẹ.
Ohun tẹ́dá bá ti mọ̀ kì í ṣàgbà ẹ̀dá o.
Àtàwọn ọmọ ẹ̀.
Jimmy, kí ló dé tó fẹ́ sọ̀rọ̀ ẹ di orogún ológun dẹ̀bi ti àyà? Tí Tọ̀míwá bá dára ẹ̀ lójú pé ìwọ ló bí àwọn ọmọ méjèèjì fún, kò ní ní gut láti lọ arrest ẹni tó arrest tó ní kí àwọn ọlọ́pàá máa interrogate. This alone is enough proof to know that you had been nursing another man's children from your promiscuous wife.
What?
All this while.
Pro what?
Tomiwa, má interrupt. Graphics Flitch Monumental ni ìwọ fúnra ẹ ti ń ṣiṣẹ́ as the project supervisor. APP 765 GY. Come down to 72 hours begins from the
Ó dẹ̀ máa ń bá dàgbà ọkọ mi, ọkọ mi, even títí dìgbà tí mo fi bímọ gan, á máa ní àwọn ọmọ yìí ó, òun ló yẹ kí n bí fún àwọn ọmọ òun ni, àwọn ọmọ òun ni. So ìgbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀, mo fi pé òun ló wà behind it. Ó ní mo ṣe ní kó lọ arrest ẹ̀. Ìgbà tó dẹ̀ ti arrest ẹ̀, ó ti sọ tẹnu ẹ̀, ó lóun kọ́. In fact, ó ní láti ṣe undertaking kó tó di pé wọ́n release ẹ̀, pé nǹkan kò ní ṣe mí, kò ní ṣe ọkọ mi, kò dẹ̀ ní ṣe àwọn ọmọ mi. I don't know this person. Mi ò mọ ẹni náà yìí, Ọlọ́run nínú mi, Jimmy, mi ò mọ ẹni náà.
Will you shut? Jimmy, will you shut up? Shut up your mouth! Jimmy, Tomiwa, Tomiwa. So, ẹ fi adúrúkun tó tó eléyìí, ó fi pamọ́ fún mi. Tomiwa, what is your plans?
No.
Tomiwa, ṣo fẹ́ pa mí kú?
No.
Tomiwa fẹ́ bà tèmi jẹ́.
Mi lè pa ẹ́.
Bó ṣe ń rí mi lójoojúmọ́, inú ò dùn sí. Tomiwa, so you're behind all of this?
No, no, no.
Tomiwa, ẹ pàdé àpòpọ̀ pẹ̀lú ẹlòmíì, ẹ fẹ́ bà ayé mi jẹ́.
No. No, no, no.
Tomiwa! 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 You read that message? Oka Boka.
Mo kà.
72 hours! If I don't get to the root of this matter, Tomiwa, I promise you, you're gone.
Ah, mo gbé ayé bàbá mi. Ẹjọ́, ta ni mo fẹ́ pé? Ta ni mo fẹ́ pé? Ta ni mo fẹ́ pé? Tèmi bá mi dùn náà, kí ni mo fẹ́ jẹ báyìí? Ta ni mo fẹ́ pé? Ẹ jí mi.
À ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ọ̀làwọ̀ nínú.
À ń pọ̀rọ̀ yìí òwe ó ńlá.
Ọlájìmí, ìyẹn kọ́ ló kàn sí náà. Kí ló tó fẹ́ rọ́kùnrin yẹn? Kò ṣe nǹkan tó kàn nìyẹn rárá. For now, ẹjọ́ lèèyàn máa ń kọ́, èèyàn kì í kọjá. Ohun tó máa ń kọ́ ṣe ni pé ó ní láti ṣe findings lórí àwọn ọmọ yẹn ni o. Yes, wàá lọ ṣe DNA test. Yes, tó bá ti ṣe test, tá ti confirm pé ìwọ ló lọ́mọ, ó ti tán. Then there is no cause for alarm. Àti mọ̀ pé àwọn tó wà ní kọ́nà yẹn, ó kàn brag lásán ni. Ọ̀rẹ́ mi, o ò gbọ́dọ̀ fọ̀rọ̀ yín falẹ̀ o. Kó tó tó báyìí ló wá lọ dé mọ́ra tó lọ́ ń die softly.
Ó ṣe pàdé mi. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, but èmi ò rò bí àwọn ń ṣe DNA test nílùú wa yìí. Because the last time tí mo gbọ́ táwọn kan ń sọ̀rọ̀ nípa this same DNA test, wọ́n léèyàn máa dé Èkó tàbí Abuja kéèyàn tó lè ṣe DNA test.
Lóòótọ́ ló sọ, but you are a very lucky man.
Oh, really?
Ìtàn ìgbà kan nìyẹn o. Royal Medical Center ti ń ṣe DNA ní ìlú wa yìí.
Really?
As a matter of fact, specialist kan ló dé láti abroad, òun ló wà in charge ẹ̀. Bá ló máa lò ju 2 hours lọ and everything is done.
Are you serious?
Believe me.
Thank you. That might just be the solution to my problem.
No, that is the solution.
Because mi ò lè parọ́ fún ẹ. I am dying slowly. I am dying slowly.
It's okay, ọ̀rẹ́ mi. Ṣáà bọ̀. That's the solution.
Thank you.
After the DNA, you know what to do.
Problems and challenges are meant to strengthen man in life. Whatever may be the case, máa fẹ́ kẹ́ ṣe sùúrù, please. There is more to life. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Doctor, my heart is seriously troubled. Seriously troubled.
Kí ló ṣẹlẹ̀?
Doctor, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ọmọ méjì ni ìyàwó mi bí fún mi. Obìnrin dẹ̀ làwọn méjèèjì. And heaven knows I love them so much. So much. But you see, of late, there has been every pointer that they're not my biological children. And it's been hard for me to bear. It's been very, very hard for me to bear.
Mister, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe gangan?
I want to carry out a DNA test. That's what I want. These are the specimens.
Hey, it shows that you are very ready.
Yes.
Ìkan tí méjì ní tàwọn ọmọ yín, right?
Tèmi lélẹ̀.
Oh, good.
Yes.
Good. Ṣé ẹ mọ̀ pé ó máa ná yín lówó ṣá?
Yes, kò sí problem. Kẹ́yìn kan sọ time tó máa jáde fún mi ni.
Kò yẹ kó take wá ju 2 to 3 hours lọ once tẹ́ bá ti make payment yín.
Fine, thank you.
Tẹ́ bá níbi tẹ́ fẹ́ lọ láround, ẹ lè lọ kẹ́ padà wá.
Okay. I'll just hang around. Ma hang around. Ẹ ṣé gan.
You're welcome.
Alice, ó ti sú mi. I'm tired. Mi ò mọ nǹkan tó dé, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò gbádùn ọkọ mi mọ́ nínú ilé. Ọkọ mi ò fẹ́ rí mímí mọ́ látọ̀ báyìí. Any little thing báyìí, ó máa bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú mi ni. Ó máa máa pariwo tó máa máa kanra mọ́ mi. Mi ò mẹ́ni tí mo ṣẹ̀ tó fẹ́ da marriage mi rú báyìí. I don't know what to do.
Tọ́míwá, and o dey expect pé kí ọkọ ẹ believe? Ṣé ìwọ mọ̀ pé owó tó wà lára wọn ọkùnrin òun ló lọ lọ́hùn yẹn, ó wọ́n ju tóbìnrin lọ? Tọ́míwá, mo mọ̀ pé lóòótọ́ kò easy o. Tí wọ́n bá ní anything tó wà ń bẹ̀, tó bá mọ anything tó wà ń bẹ̀, wọ́n sọ fún mi àṣọ rẹ̀. A máa wá nǹkan tá a máa ṣe sí láàrin ara wa.
Alice.
Yes.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Jọ, ṣé ìwọ náà ò gbà mí gbọ́ ni?
Tọ́míwá, kò ṣe pé mi ò gbà ẹ́ gbọ́, but a sọ̀rọ̀ ẹ, tí nǹkan kan bá wà bẹ̀, sọ fún mi. Solution lọ̀rọ̀ yìí kàn sí.
Ah. So tó má tiẹ̀ ní pé kó o wá gbẹ̀rí mi jẹ́ níbì kan, O ò lè bọ́ síta kó gbẹ̀rí mi jẹ́. O ò lè sọ pé nǹkan tí ọ̀rẹ́ ẹ lè ṣe rèé, nǹkan tí ò lè ṣe rèé.
Ọ̀, Tọ́míwá, Tọ́míwá, kò tó yẹn.
Ó dáa, kò sí wàhálà. Ah, mo ti gbọ́ ẹ, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí nǹkan kan o. Kò sí nǹkan kan bí kan. Ó mọ̀ wípé mi ò mọ bọ́n ṣe ń fọ̀rọ̀ pamọ́. Tó bá lẹ́ni tèmá ti ṣàlàyé fún ẹ tipẹ́. There is nothing anywhere. Kò sí nǹkan kan bí kankan.
Nǹkan wá ṣe báyìí?
I don't know. I don't know what to do. Mi mọ nǹkan tí mo lè ṣe. Àyà mi dẹ̀ ń já, ẹ̀rù ń bà mí. Mi ò fẹ́ lose ọkọ mi. I don't know, mi mọ̀.
Ó tiẹ̀ lè lose ẹ̀. Ṣáà ní sùúrù, ní sùúrù. Ọ̀nà àbáyọ òun ni ká wá. Ṣùgbọ́n.
Ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàbá sí mọ́lẹ̀ òwe?
Come in.
Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o.
Doctor.
Oh, you're back.
Yes.
Bí eré bí àwàdà alábọ́rùn dẹ̀wọ́. Bí eré bí àwàdà alábọ́rùn dẹ̀wọ́. Wàhálà ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàbá sí mọ́lẹ̀ òwe? Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o. Ọ̀rọ̀ yìí ń bọ̀ ó lágbára. Kí la máa pè yó? Kò tiẹ̀ yẹ nìkan o. Àṣírí nìkan. Ẹgbọ́n ta lára tí só ti ń rò. Àgbọ̀nsẹ̀, oyin sẹ́, ojú olóko kùndùkùndù rẹ̀ o. À ń pọ̀rọ̀ yìí lọ́wẹ́ ọ̀làwọ̀ nínú. À ń pọ̀rọ̀ yìí lọ́wẹ́ ọ̀làwọ̀ nínú. Ó ti ń lé o, ó ti ń dógún o. Láàrin tọkọtaya tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dẹnudẹnu. Ó ti ń dógún o.
Hi, baby.
Sweetie.
Hi.
How you doing?
I'm fine.
How was the day?
Fine, fine, fine. Ah, baby.
Yeah?
Mo ní good news fún ẹ.
And what's that?
Just guess.
You know I'm not good at guessing.
Ah, just try.
You got a new job?
No. Oh, it's okay, it's okay. Just, it's all right. Let me help you out. Take this.
What's this?
Check it out. Just check it.
You're pregnant.
Yes.
You're 8 weeks gone.
Yes.
Wow! Come, baby. I love you so much.
I love you too.
Thank you. You see, honey, thank you for making me a father. Ó ṣètò yọ mí kúrò láwùjọ àwọn àpọ́n. Ó ṣètò sọ mí dà láya. Now everyone can say I have a wife. Ó ṣètò yọ mí kúrò láwùjọ àwọn àgàn. Ó ṣètò sọ mí dọlọ́mọ. My wife. I need to go on my knees now.
What?
What can I do for you to appreciate you for all this you've done for me? Just name it.
It's okay. It's okay.
Name it. I'm so excited.
It's all right.
I'm just excited.
Mr. Jimmy.
Doctor.
Congratulations. Congratulations. Ìyàwó yín ti bímọ. Obìnrin ló tún bí.
Ìyàwó mi ti bímọ.
Yes, wọ́n ti bímọ.
Ìyàwó mi ti bímọ.
Wọ́n ti bímọ.
Yes! Ọlọ́run ṣe, thank you God. Ah, ẹ ló bí obìnrin.
Yes, obìnrin náà bí.
Ah, ìyẹn ò matter, àti obìnrin àtọkùnrin, kò sí èyí tí ò ń ṣọmọ ń bẹ̀. Èyí tó ṣe kókó ni pé àgbóhùn ìyá àtẹ̀túngbóhùn ọmọ. So I'm very happy. Ẹ ṣé gan ni. Thank you very much. Bí a kì í lọ make payment ẹ̀ sí àbí?
Oh, very good. Very All right.
Thank you very much. Ṣé kí n lọ kó nǹkan àwọn ọmọ tó wà ní mọ́tò wa?
Immediately. Ah,
Thank you, thank you, thank you.
All right.
Ẹpọ̀n àgbò tó mi lókè, ǹjẹ́ kò ní jábọ́? Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o. Ó wà nínú òkùnkùn o, ìmọ́lẹ̀ dà o. Ah, ọ̀rọ̀ yìí ga ó lé. Ta ló mọ bí ajá sí? Gudugbẹ kò máa gbọ́dọ̀ jábọ́ o.
Olúwa wá ṣàánú mi, Olúwa wá ṣàánú fún mi, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Gbogbo ẹnikẹ́ni tó wà nínú òkùnkùn tí wọ́n fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀, Ọlọ́run bá mi gbàgbára lọ́wọ́ wọn. Tàbá rẹ́nikẹ́ni tàbí nínú obìnrin tó sọ wípé sẹ́ ìgbéyàwó mi yìí ó máa dàrú, ọlọ́wọ́ ọlọ́wọ́ ọba aláàánú jùlọ, Olúwa bá mi gbàgbára lọ́wọ́, bá mi bógun èṣù wí. Olúwa bógun èṣù wí nínú ayé mi, Olúwa bógun èṣù wí nínú ayé mi, Olúwa bógun èṣù wí nínú márẹ́jì mi, Olúwa ṣàánú fún mi.
Loved you.
Ọmọ kì í ṣọmọ lé.
I trusted you. Tọ́míwá, Tọ́míwá, ìwọ ní guts láti gbé bastard wá fún mi.
Jimmy, ọmọ kì í ṣọmọ lọ́lọ́wọ́ bá nínú mi.
Ìwọ gbẹ́ kòtò àṣedànù sínú ayé.
Ọmọ kì í ṣọmọ lé.
Tọ́míwá, pẹ̀lú mo ṣe finú tó ẹ tó.
Ọmọ kì í ṣọmọ ni.
Tọ́míwá.
Ọmọ ọkọ bóyá ká.
Tọ́míwá. Tọ́míwá, I will not spare you.
Ta ló ń bẹ nínú òkun tí ń tàbá sí mọ́lẹ̀ òwe? Olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o, olúwẹ́rẹ́, olúwẹ́rẹ́ o, ọ̀rọ̀ yìí ń bọ̀ ó lágbára. Bí eré bí àwàdà alábọ́rùn dẹ̀wọ́. Bí eré bí àwàdà alábọ́rùn dẹ̀wọ́. Wàhálà ńlá ni yóò, ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàbá sí mọ́lẹ̀ òwe?
Wo, má wulẹ̀ dára ẹ láàmú, kò sí àbí kankan bí kankan. Má dẹ̀ bínú pé mo ń dá ẹ láàmú látijọ́ yìí. Èmi náà ti mọ̀ pé àwọn ọmọ yẹn ò kí ń ṣọmọ mi. Ọmọ one school nsìn. O lè lọ kó wọn ní school tó bá ti di aago 5 ìrọ̀lẹ́. Má pé school authority kan release wọn fún ẹ.
Ọ̀rọ̀ yìí ga ó lé. Ta ló mọ bí ajá sí? Gudugbẹ kò máa gbọ́dọ̀ jábọ́ o.
Torí bẹ́ẹ̀ mi bá ti já oníṣòsí mọ́ o. Bí ẹrẹ́ bí àwàdà ọ̀rọ̀ yìí ń dogun. Ó dogun, ó dogun, ó dogun o.
Come in. Come in, come in, come in, come in. Ẹ wọlé.
Good day, sir. Sorry, are you Mr. Jimmy?
Yes.
You are under arrest.
Ìwọ ṣé bó ní wọn kí máa lájá kọ́sájà lóko. Ó mọ̀ mí o, ó mọ̀ lóyè tí mo jẹ́, ó má búrò mi ò ṣe bẹ́ẹ̀ yẹn. Because of what? Shut the hell up. Ìwọ kọta wá ni ojoojúmọ́ náà ń pariwo orí TV, orí rédíò, gbogbo orí social media, say no to domestic violence. Kò kàn ẹ́ àbí kò kàn ẹ́? Wò, tí ẹni tí bá ṣe tọ̀ mí wá, tí ẹni tí bá ṣe tọ̀ mí wá, màá gbàgbé pé mo mọ̀ ẹ́ rí. Ìwọ gan máa regret pé o mọ̀ mí because màá sí ẹ̀dẹ̀ wọn. Trump wà lọ́sítù báyìí. Tí ẹni tí bá ṣe, I repeat, tí ẹni tí bá ṣe tọ̀ mí wá, take him away and lock him up.
Wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò sòrùlẹ̀ o. Ó fẹ́ gbóhùn onílé, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́mi sókè ńlá ńlá ńlá, àṣírí lọ́rọ̀ yóò.
Ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi dà?
Ẹ káàsán ma.
Ẹrù àwọn ọmọ mi ńkọ́?
Madam, kí ló ṣe yín lórí ma?
Ẹ fi nǹkan tó ṣe mí lórí sílẹ̀, àwọn ọmọ mi ni mo béèrè. Látànà mi tí ì fojú kan àwọn ọmọ mi, àwọn ọmọ mi dà?
Ó yà mí lẹ́ ma ẹ, ọkọ yín ló pè mí lánàá wípé ẹ̀yin àti àwọn ẹ lè ráyè wá kó àwọn ọmọ, pé àwọn máa rányàn kan wá láti wá kó wọn. Gbà tẹ́ni yẹn dẹ̀dẹ̀, mo ti release àwọn ọmọ fún wọn.
Ẹ ṣe kí ni? Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká jọ gbọ́dọ̀ wa yé o. Ẹ release àwọn ọmọ mi fún ẹni tẹ́ ẹ mọ̀ rí?
Bẹ́ẹ̀ni.
Ìjọ wo nìyẹn bẹ̀rẹ̀? Ọkọ mi ó pè yìí, ó lè mi àtòun àsí aládì pé kẹ́ release àwọn ọmọ fún ẹni tẹ́ ẹ mọ̀ rí, tẹ́ ẹ rí rí. Ẹ̀yin náà dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, bọ́lá ti ṣe wẹ̀. Ṣé láti ọjọ́ tí àwọn ọmọ yẹn tó ti wá sí school yín, ṣé ní other person ṣó wá síbẹ̀ láti wá mú wọn rí àbí wá drop wọn lẹ́yìn ẹ̀mí àtọkọ mi?
Message ọkọ yín tí mo rí ni.
Message ọkọ mi tẹ́ rí.
Ó jẹ́ kí n release.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Èmi ò kí ń fi, èmi ò ń fi ọ̀rọ̀ àwọn ọmọ mi, mi ò fi ń báyọ̀ ṣeré o. Láti àná báyìí, mi ò mọ ibi táwọn ọmọ mi wà, mi ò rí wọn, mi ò gbọ́rù wọn, mi ò mọ kankan nípa wọn, mi ò mọ ibi tí wọ́n wà. Ẹ wọ́n sọ pé ẹ release àwọn ọmọ mi fún èèyàn kan. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí mi ò bá rí àwọn ọmọ mi, tí nǹkan bá ṣe àwọn ọmọ mi, ẹ máa ṣẹ̀wọ̀n, ẹ máa ṣẹ̀wọ̀n, ọmọ sọ fún yín, ẹ máa ṣẹ̀wọ̀n.
A máa ṣe nǹkan. Irú wàhálà wo leléyìí? Tí mi ò bá rí message ọkọ yìí, mi ò ní release ọmọ.
Ilé aláyọ̀ o.
Ọlọ́run máa ṣàánú wa o.
Níbo ló kọ́ àwọn ọmọ sí?
Nǹkan tí mo fẹ́ try láti ṣàlàyé fún yín lánàá nìyẹn. Ẹ ṣe rí, bí oṣù 2 sẹ́yìn báyìí ni nọ́mbà kan tí máa ń pè fóònù mi dẹ̀ máa sọ fún mi wípé èmi kọ́ ni mo bí àwọn ọmọ mi, pé kí n kó àwọn ọmọ fóun. Ó ṣe to the extent pé tí n bá ti release àwọn ọmọ fóun, pé òun máa wá kó wọn, òun dẹ̀ tún máa pa mí pẹ̀lú. Ìyẹn ló prompt mi tí mo lọ fi ṣe DNA test. Ìgbà tí mo dẹ̀ lọ ṣe DNA test àti result máa jáde, ó sọ pé èmi kọ́ ni mo bí àwọn ọmọ yẹn lóòótọ́.
Nǹkan tí DNA test sọ nìyẹn?
Pé negative.
Negative? Pé ọkọ ló na àwọn ọmọ?
Bẹ́ẹ̀ ni sir.
Ó prove pé negative.
Bẹ́ẹ̀ sir. Gbogbo bí ẹni dẹ̀ ṣe ń pè mí ni mo jẹ́ kí Tọ́míwá mọ̀. But after the DNA test, ẹni yìí ṣì máa ń pè mí. Àti mo dẹ̀ tún pé kí n ṣe mi ló làwọn ọmọ. Mo dẹ̀ ní kó lọ ká àwọn ọmọ yẹn school. So nǹkan tó trigger gbogbo ìjà tó ṣẹlẹ̀ láàrin mi àti Tọ́míwá ní kéde máa wo látìgbà Tí mo ti fẹ́ Tọ́míwá, mi ò fọwọ́ mi kàn rí.
Look at you. Nọ́mbà kan ń pè ẹ́ láti bí over 2 months. Tí wọ́n bá responsible tó dẹ̀ kà mí kún, ṣé kò yẹ kó deem ẹ̀ fit láti pè mí àbí kó wá sọ fún mi, tó wá jẹ́ pẹ́nu ìyàwó ẹ̀ ni mo ti ń gbọ́ ẹ́? Ó responsible rárá o. Nọ́mbà tó wá ń pè yẹn dàbá ẹ̀.
Mo ní láti wọrí fún mi.
Lọ get phone yẹn wá fún mi.
Okay, sir.
Easy. Come in.
Èmi ni ọ̀gá.
Ah.
Yeah.
Hey.
So.
Báwo ni?
Ó fine, sir. Ṣé wàá pa?
Okay.
Mo ń bọ̀, mo ń bọ̀, sir. Mo ń bọ̀. Yeah. Ẹ wo nọ́mbà ilé.
Okay.
A rí ilé track, kò sí orúkọ mẹ́, no any information fún bíi 3-4 days ago. Ẹ jẹ́ kí wọ́n á fi ìkan wọ̀nyí sùn.
Yeah.
Yes, ṣe ti rí? Even ó lò ní 2 minutes ago.
Yeah, I can see.
Now even gan ń dá ìlọ́wọ́ báyìí, ṣe ti rí báyìí? Ẹ wò, ṣe ti rí?
That's good. Nice job.
Okay, sir.
So what are you waiting for now?
We good to go.
Yeah.
Okay, sir.
Let's do it.
Àìgbá bí àgbà gbégbá o ló já ìdààmú ti rí o. Gbogbo ẹni kan bá ń bá wí, tó ń fún un lámọ̀ràn o, ẹ dákun ẹgbẹ́.
Are you Mr. Jayola?
Yes, Dr. Jayola.
You are under arrest.
Under arrest? For what offense?
Èmi ló ń bí ẹ̀hún. Àwọn ọmọ tó lọ jí kó ní school nǹkan, ibo ló kó wọn sí?
Ọmọ tèmi lọ jí kó?
Yeah.
Officer, are you okay?
Èmi ló ń béèrè pé ṣé mo wà okay.
Yes, because ọ̀rọ̀ yóò yé mi. Ẹ wọlé mi wá, ẹ sọ pé I'm under arrest. Ọmọ tí mo lọ jí kó, ọmọ wo mo lọ jí kó? I don't understand. Ọmọ wo mo lọ jí kó?
You.
Oh my God. Oh. Sorry, sorry, you guys are on so now, eh? Oh, she go she. Ah, ah. Oh my God. Eh? Sorry, sorry, sorry. Huh? Yeah, you guys.
Hospital, ara wọn ò yá.
Ẹ kí ló ṣe daddy?
Ìgbà tá a dé hospital, ọ̀tọ̀ nìkan tí dókítà sọ, ibà lásán ni mo rò pé ó ṣe Kò tí ẹ yé mi, kò yé mi, jẹ́ ká máa.
Ẹ kí wọ́n ní dókítà sọ bó ṣe wọ́n báyìí? Dúró.
Bọ̀tọ̀ mi wá, àgbàlagbà tó ṣe bá sọ̀rọ̀ ni mo ní kò pè wá.
Dókítà, mi ò lẹ́nì kankan tí mo lè pè wá. Àbúrò daddy mi kan ṣoṣo tí mo mọ, ilẹ̀ Haúsá ló ń gbé, wọn àtọkọ ẹ̀.
O ò dẹ̀ rí àgbàlagbà kankan tó lè pè?
Dókítà, mi ò ní, mi ò ní.
I'm 17 years old.
17. Lóòótọ́ ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù. Ṣé wọn náà ò rí àgbàlagbà kankan tó lè pè wá ni?
Mo wà ní 7 years, òun ni mo ti pàdánù àwọn òbí mi méjèèjì. But àtìgbà yẹn, ọ̀dọ̀ ẹ̀gbọ́n àwọn òbí mi ni mò ń gbé. Wọ́n dẹ̀ burú gan. Wọn ò ní fẹ́ tẹ̀lé wa wá sí ibà yìí.
Ọ gbádùn, ọ gbádùn.
Daddy, ẹ jọ̀ọ́.
Ibi ríbi yọ̀ọ́ra ni bọ́ọ̀ bá ti jẹ́wọ́, ríbi yọ̀ọ́ra yọ̀ ọ́ gan sínú. Bọ́ọ̀ bá ti jẹ́wọ́, ó tán. Ìwé ilé bàbá ẹ ìyẹn gbé fún mi kí n gbé pọ̀. Bọ́ọ̀ bá gbà dàgbà yọ ọgbọ́njú òun láàrin mọ́ méjì ni ìkan ti sọnù báyìí. Bọ́ọ̀ bá ti jẹ́wọ́, ó tán. Ọ jẹ́wọ́, ẹ ó tán, jẹ́wọ́. Ṣíralẹ̀, ṣíralẹ̀. Ẹ mò ń gbọ́, mò ń gbọ́. Bóò ló ṣe rìn?
Daddy.
Ọmọ.
Ẹlẹ́gbẹ́ ká máa ṣàánú. Ìkọ́nù ọmọ ọ̀rẹ́ mi tó jẹ visa lottery, òun ni máa ròyìn pé nígbà tó ṣe pé ẹ̀dá bá lè ṣe láàánú náà ni ọmọ ẹnìkejì mi, kò sóò táwọn fi ṣe processing ẹ̀, so nítorí ẹ̀ mo ṣe gbé tí mo lọ tà á sà.
Ọpẹ́ pàwọ́. Sọpẹ́ pàwọ́. Tiẹ̀ ló ta ó ta eléri burúkú, eléri burúkú. Ọgbẹ́ wẹlẹ, ọgbẹ́ wẹlẹ, ọgbẹ́ wẹlẹ, ọmọ àtìyẹbí àṣìbí àṣìbí.
Lẹ́yìn ìgbà yẹn, ó ní admission sí uni. Èmi ò tíì ní admission nígbà yẹn. Nígbà tí Tọ́míwá wà ní Ordinary. Let me come back home. Nígbà tí mo tún máa délé, mo tún rẹ́lòmíì tí mo nífẹ̀ẹ́. Mo máa ń bá lo rọ́bà dáàbòbò.
Ah, babe. Babe. Babe.
See, I'm sick and tired of this. Kí ni problem ẹ náà? No, kí ni problem ẹ? Ṣé o ní àrùn kan lára tó ń nurse tó fẹ́ kí n mọ̀ ni? Are you dying? Ṣé o ní disease ni? So what happened? Kí ló dé tó jẹ́ pé every day tí mi bá fi pé yẹ kí n enjoy ọkọ mi, ó máa máa lo rọ́bà ìdáàbòbò? Tí yóò bá tún wà lò, ó máa insist pé kí n prevent ara mi. For what? Pé kí ló ṣẹlẹ̀? Ooo, mò ń gbé pẹ̀lú over a year sí. Kí ló fi pé káwọn èèyàn máa sọ ọkọ àtìyàwó tàtijọ́ ń gbé papọ̀ over a year? Kí ló fi pé wọ́n máa sọ? Kí ni wọ́n expect?
Títí ẹ̀dẹ̀ ni mo ṣe.
Ó ṣe ti tèmi, má sọ fún pé ó ṣe ti tèmi. Tó bá ṣe ti tèmi, ó mọ next thing to do.
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni wípé ẹ̀rù oyún níní máa ń bà mí.
Mi ò gbọ́ ẹ.
Ẹ̀rù oyún níní ó máa ń bà mí.
Ẹ̀rù oyún níní ń bẹ̀. Ṣé mo complain fún ẹ ni?
Ṣé òun ló fẹ́ bá mi gbóyún ni?
Will you listen to my story?
Mi ò lè sọ because every day ló máa ń cook up story.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí mo wà ní Amẹ́ríkà, obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló lóyún fún mi, tó jẹ́ wípé tí wọ́n bá ti fẹ́ bímọ ló máa ń kú. Ìkíní lóyún fún mi, ó fẹ́ bímọ, ó kú. Ìkejì lóyún fún mi, ó fẹ́ bímọ, ó kú.
Jọ.
Mi ì dẹ̀ tún fẹ́ jẹ́ kí ìwọ náà tún kú. Reason.
Hey! Kò ń ṣe pọ́ṣọ̀ tèmi. Èmi ò sí lára àwọn tó máa bímọ tó máa kú. Mi ò sí lára àwọn tó máa bóyún kú. Mi ò sí lára àwọn tó máa bí tán kú. Babe, ṣé kí n má tẹ̀? Máa ní oyún mi, máa tún bí, máa rọ ọmọ mi. Tí o bá sọ pé o ti ṣe tán, fine, I'm good with you. Tó bá jẹ́ pé o ti ráyè, please let me live out of this marriage.
Àìgbá bí
I don't want to lose you.
Ló já ẹ̀dá bó ti rí o.
Èyí tó ti ń insist pé òun náà fẹ́ lóyún, ṣé obìnrin ẹlẹ́kẹta ò ní tún kú mọ́ mi lórí báyìí?
Sórí oyún egbèrè tó ní ọ̀bẹ tí màá fi gún pa ni.
Ọkọ mi, mo lálàá.
Pẹ̀lẹ́, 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 tí ẹ kọ́ fara ìbalẹ̀ náà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Báwo ló ṣe là?
Lálàá kó stab inú mi.
Mo stab inú.
Mo stab inú mi.
Pẹ̀lẹ́, àlá burúkú ò ní ṣe lórí wa lágbára Ọlọ́run.
I'm scared. Ẹ̀rù ń bà mí.
Má bẹ̀rù ṣùgbọ́n. Pẹ̀lẹ́, irọ́ lọ̀tá ń pa.
Àmín Jésù.
Ìyàwó ò ní kú mọ́ mi lórí mọ́ lágbára Ọlọ́run.
Jésù.
Ìyàwó ò ní kú mọ́ mi mọ́ lórí lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Obìnrin ò ní kú mọ́ mi lórí mọ́ lágbára Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Dákun má wòrà ẹni hàn. Ojú lásán lọ̀rọ̀ yìí ṣá. Ó yẹ kó fura. Kọ́lọ́ máa jà
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Báwo ló ṣe ń fi?
Ẹ̀dá ẹ fura o, ẹ ronú.
Ẹ̀yìn mi.
Ojú lásán kọ́ lọ̀rọ̀ yìí o.
No, it's okay, it's okay. Ṣe báyìí, ṣe báyìí.
Ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ mi.
Ẹ ó yá, rọra fẹ̀yìn, rọra fẹ̀yìn tí bí fẹ̀yìn tì lọ. Jẹ́ sáré gbé bàgbà ká máa lọ sí hospital.
Dákun má wòrà ẹ
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ bẹ̀rẹ̀.
Ṣojú lásán lọ̀rọ̀ yìí ṣá. Ó yẹ kó fura. Kọ́lọ́ máa jà ìwé ohun tí ò dáa.
No, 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 má worry, má worry. Fọwọ́ kọ́ mi náà.
Ẹ̀dá ẹ fura o, ẹ ronú.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ojú lásán kọ́ lọ̀rọ̀ yìí o.
Pẹ̀lẹ́, rọra wọ bàtà, rọra wọ bàtà, rọra wọ bàtà.
Ó lọ́wọ́ kan àdán nínú.
Dúró náà, dúró náà, ẹ̀yìn
Mi ò
Ẹ̀yin má worry, má worry, wàá wà òkè, jẹ́ ká máa tẹ̀ lọ sí hospital. Hospital, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Dákun má wòrà ẹni o.
Pẹ̀lẹ́.
Ṣojú lásán lọ̀rọ̀ yìí ṣá.
Pẹ̀lẹ́, you be fine, okay?
Ó yẹ kó fura.
Pẹ̀lẹ́.
Kọ́lọ́ máa jà
Má tún dúró, dúró, pẹ̀lẹ́. I know you really feel pains ẹ̀ gan. Má worry, ṣùgbọ́n.
Ẹ̀dá ẹ fura o, ẹ ronú. Ojú lásán kọ́ lọ̀rọ̀ yìí o.
Pẹ̀lẹ́, you be fine, okay?
Ó lọ́wọ́ kan àdán nínú. Mi ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ohun tẹ́dá bá ti mọ̀ ó kì í ṣàgbà ẹ̀dá o. Ilẹ̀ tí yóò tójú ẹni ṣú, ìrìn bẹ̀rù ṣòro mi o, ṣòro mi o. Wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò, wọ́n ń sọ̀kò sòrùn lẹ́ o. Ó fẹ́ gbóhùn onílé, àṣírí lọ́rọ̀ yóò. Ó gbẹ́mi sókè ńlá ńlá ńlá, àṣírí lọ́rọ̀ yóò.
Àfìgbà tí mo fojú sunkún òun náà, ó di mẹ́ta. Àwọn ẹbí mi ò ṣáà lè máa wò mí ràn.
Ah, madam, yes.
Báwo ni?
A dúpẹ́ sà. Ẹ̀gbọ́n mi, ìgbà tí mo dé ló ṣe ṣàlàyé fún mi pé àǹtí Títí ti ṣaláìsí. Báwo ló yìí ṣẹlẹ̀?
Bàṣírí nìyẹn o. Ó fẹ́ bímọ ló kú. Mo dẹ̀ dábọ̀ ọ̀rọ̀ yìí tó. Mo gbìyànjú láti avoid wípé kó lóyún bọ̀ kó gbọ́. Torí mo mọ irú àrùn tó ń ṣe mí. Ìyàwó kìíní kú, ìyàwó kejì kú lórí pé wọ́n fẹ́ bímọ iná ní l'Amẹ́ríkà. Nígbà tó dẹ̀ tó rí títí ẹ̀, mo ní pé má wọ́rí. Ẹni tí ò lọ́mọ láyé ò ń ṣayé. Mo nífẹ̀ẹ́, mi ò fẹ́ fojú sunkún ẹ̀. Ṣé mi ò ti padà máa fojú sunkún ẹ̀ bá?
Ah, ẹ̀gbọ́n mi, wò, ẹ máa ṣe bí ọkùnrin ni. Ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tẹ́yìn pariwo yóò dáa. Ẹ wo, àti ẹ̀gbọ́n, ìgbà tẹ wà nílùú òyìnbó tí ẹ rí nǹkan kan ṣe sí, ìgbà tẹ wà ń bì báyìí, Nàìjíríà lẹ wà, ìyàwó kìíní kú, ìyàwó kejì kú, títí dórí kẹta. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni.
But àbúrò, I'm okay medically.
Medically, ẹ̀gbọ́n, báwo lẹ̀yin ṣe báyìí? Ilẹ̀ dúdú la wà yìí, a máa jáde sọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa bá wa solution sí.
Jáde.
Ẹ tẹ́ ẹ bá mind, ẹ jẹ́ kí n fọ̀rọ̀ yìí wẹ́lọ̀, tẹ́ bá ti fún mi láàyè kí n ṣe.
Ní mo wà okay medically. Mo ní mo wà okay medically. Ẹ bá fi kọ́ fọ́ọ̀rọ̀ mi wẹ́ náà.
A lè jókòó tẹ̀tẹ̀rẹ̀, ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta, àkóńṣojú lásán.
Ó ti yé mi, bàbá mi fi wẹ́ lọ.
Kí n bá yín fi wẹ́ lọ.
Bàbá mi fi wẹ́ lọ.
Ẹ kò sí wàhálà, ẹ má sunkún, ẹ ṣe bí ọkùnrin.
Ọmọ sí o. Ewúrẹ́ jákùn tiẹ̀ ọ̀tàdínwọ̀n àgùntàn táwọn ọ̀ràn wọn jákùn. Olórí bá bá Ọ̀rúnmìlà níjọ́ tí ń sáwóró ilé ẹlẹ́ni tó rí ekulé ẹlẹ́ni, Ọ̀rúnmìlà níwò ekulé ẹlẹ́ni, bóò ní ilé ẹlẹ́ni ṣe rí ekulé ẹlẹ́ni ní ilé ẹlẹ́ni bẹ́ẹ̀ ní wọlé wọn. Ọmọ sí o. Ẹnìkan kan ò kórè rẹ sí wọlé wọn o. Ìwọ fúnra rẹ gangan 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 lọ sọrí ara rẹ di wọlé wọn. Àfọwọ́fọ́ rẹ ni tèmi rí yìí. Ayé kankan kọ́ ló ń ṣe ọ́, ayé ò tiẹ̀ ráyè.
Kò yé mi mọ́ sá o, ó sì ń dàbí ìgbà tó fẹ́ máa dàrú mọ́yàn lójú o. Ẹni ayé kankan ò ṣe mí and medically I'm okay, so kí wàá ló ń ṣe mí?
Ayé ò sí ọ. Àfọwọ́fà rẹ ni sórí jọgọdí wọ́n gbé kalẹ̀, ó sì lọ rí fọwọ́ ara rẹ fà wọnú ilé ọ̀dọ̀ rẹ. Ẹrù tí ò níwájú tí ò lẹ́yìn táyé ń wábi tí wọ́n gbé kà fúnra ara rẹ lọ wá sọ̀kan kùlé rẹ. Ọ̀rọ̀ tí jọ́kẹ́ ní ọ̀rọ̀ tó ṣe ìmùlẹ̀ fọmọbìnrin kan.
Tọ̀míwá, èmi Jayọ́lá ọmọ Àtàndá. Mo á ṣèlérí fún ọ, Tọ̀míwá ọmọ Àtàndá, pé nígbàkigbà ní àyíkáyé tí mo bá fi pinnu lọ́kàn pé mo fẹ́ fi ẹ́ sílẹ̀, ẹni òbínkúbí nǹkan tí bá fi lè fẹ́ kí má ṣe jèrè wọn, kí wọ́n máa kú bájá ṣe ń kú òun tí ò gbóró, kí wọ́n máa kú bágùntàn ṣe ń kú òun ti rọ̀rọ̀ ohun ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Kí ló fẹ́ ṣe?
Ọjọ́kọ́jọ́ èmi náà fẹ́ búra ni.
Kò di dandan kí o búra fún mi, ọ̀dọ̀ mi lọ́fíìsì nítorí pé future mi wà secure lọ́wọ́ tiẹ̀, ṣùgbọ́n wọn ló ń pòrúurú bí a future wà secure lọ́dọ̀ mi. Nítorí náà mo mú ẹ wá síbí kí wàá búra fún ẹ. Mo rò ó pé nísìn pé kọ́kàn ẹ ti balẹ̀.
Tótó ní nǹkan tẹ́ sọ o. Tótó ni o, Tọ̀míwá lẹ̀ ń sọ̀rọ̀ pé o, because Tọ̀míwá nìkan ni mo bá ṣèmùlẹ̀, but kò kí n ṣe fault mi. Tọ̀míwá ló ní fault, Tọ̀míwá ló da ilẹ̀ tá a mú, Tọ̀míwá ló marry, Tọ̀míwá ló sọ pé òun ò ṣe mọ́, kò ń ṣe mi, kò yẹ kó jẹ́ pé mi ni ìmùlẹ̀ tá a mú ló máa máa affect.
Ọmọ sí o. Igi gun nígbó ẹ̀ ń sọ̀rọ̀, ẹ wo didi ọmọ èèyàn tó gun láàrin ìlú. Kí ló máa ń ṣe ẹ̀yin mọ̀jẹ̀sí ìsìn náà? Sẹ́yìn ọmọ pé ńjọ́ tọmọdé ọba múlẹ̀ ó ṣeé ṣe kọ́ rántí, nígbà tí ọba dalẹ̀ yóò ti gbàgbé.
Ìmùlẹ̀ tí wọ́n ṣe pẹ̀lú Tọ̀míwá ń jọ́ kìíní àná, ìdínú tó ṣe lọ rèé dúró sẹ́nu ọ̀nà díọ̀. Nígbà tí wọ́n ń ṣèmùlẹ̀ ń jọ́ kìíní àná, ìtọ́ sọ ni pé o ò ní jèrè obìnrin kóbìnrin kankan yàtọ̀ sí pé Tọ̀míwá lọ fẹ́ sílé. Tọ̀míwá òun náà sì ti lọ fẹ́ lòmíì yìí. Ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ́ kìíní àná, ìwé ayé ti wí, ẹgbọ̀rún sì ti gbà. Ìtumọ̀ rẹ̀ ni pé o ò lè jèrè obìnrin kankan. Bó o ṣe sọ, àwọn tó láyé ti fàṣẹ sí i.
Bàbá, ibi táwa dé yìí, kí ni solution? Kí ni nǹkan tẹ́ lè ṣe láti lè fi tú ìmùlẹ̀ náà? Màá lè free. Obìnrin á lè dúró lé mi, obìnrin ò ní lè máa kú mọ́ mi lórí mọ́.
Oríta ibi tó tún déhùn, wàhálà tó wà ńbẹ̀. Ìmùlẹ̀ tó ṣe ń dọ̀kẹ́ ní àná, ìmùlẹ̀ alápá kan ló ṣe pẹ̀lú Tọ̀míwá, torí pé wọ́n nìkan ló ṣe mùlẹ̀, Tọ̀míwá ò sì mùlẹ̀ kankan pẹ̀lú rẹ̀. Ẹyẹ ò sì lè fapá kan fò àfi tó bá pé méjì. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá. Gbé bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ ní ṣòkòtò wèrè ẹnì kan ìpààrọ̀ rẹ̀ tí ó fi jẹ gbúgbú mọ́lá.
Ṣáyé mi ò ti máa dàrú pátápátá báyìí. Kí wàá ní solution tá a lè ṣe?
Ọ̀dà, ọ̀nà àbáyọ ni pé bẹ́lẹ́dà rẹ bá ń bẹ lẹ́yìn rẹ, bí Tọ̀míwá bá sì bẹ láyé, àfikọ́ ọlọ́rẹ̀ wú ọmọbìnrin yìí kó gbé sílé kọ́ mọ́ fi ṣáyà. Bí bẹ́ẹ̀ kọ́, bọ́ ọ bá fẹ́ lógúnlógún, tọ́ ọ lọ rèé bá wọn fẹ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n, o ò ní jèrè kankan nù wọn. Èmi kọ́ mọ sọ́bẹ̀, ìmùlẹ̀ tẹ́ ẹ ṣe ní o, èmi kọ́ o.
Ọjọ́ tá a bá múlẹ̀ kọ́.
Tọ̀míwá yìí nìkan ló lè fi ṣáyà. Teku òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ èèyàn ó sì fọ́n bí ọmọ èèyàn nílé ọ̀dọ̀ rẹ̀ lẹ́yìn ìyún òní gbàdó sẹ́yìn ìgbà ni.
Ibi tó kún ti gun wá nìyí o.
Wọ́n wá kọ́ ọ ni.
Ẹ̀ráyé ẹ̀rọjú ayé lóde.
This is serious. But ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, ó lọ ṣèmùlẹ̀ pẹ̀lú obìnrin láì jẹ́ pé ẹni ẹ ṣe tiẹ̀ padà. But ìwọ náà wọ ṣòro ó rò pé make sense ṣá?
Ẹ̀wẹ̀ ni tá a torí ẹ̀ gba ọfà lẹ́sẹ̀, olóhùn ò lè fẹ́ àárọ̀ mọ́. Mo gbà pé stupidity mi ni àti ìfẹ́ tó rúbò mi lójú.
Good. Stupidity ẹ̀ ni. But nísìn, ó ti dàgbà, ó kàwé, ó lajú, ó dẹ̀ ní exposure. Ṣé ọmọ ẹ̀ tó wá lọ kidnap yẹn, ó ní solution sí gbogbo nǹkan tó wà nílẹ̀? Ṣé òrò jìyà tó wà lẹ́yìn ẹ̀ ṣá?
Kò ní dáa fún jìyà. Ayé ìjìyà ò ní dáa. Èmi ti ready. Tọ̀míwá ti dájú mi, èmi náà ready láti dájú ẹ̀. Bí mo ti ṣe fún wọn ní fake DNA result yẹn, mo believe pé ó ti máa ọkọ ẹ ti máa mú àǹgá yẹn láti fi pa òun àtàwọn ọmọ ẹ̀ dànù ni. Àwọn ọmọ ẹ̀ tí mo kó, mo fẹ́ pa wọ́n làwọn ọlọ́pàá dé. Ẹ wo, ẹ sọ fún tí mo bá kúrò níbí báyìí, safety wà guaranteed o, torí mo máa make sure wípé ó bà mí láyé jẹ́, èmi náà bá láyé jẹ́.
Ah! Daddy, man DNA doctor yẹn burú gan ni o. Ah, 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 no, that is too much.
Díẹ̀ lára owó ọkùnrin lórí ẹ̀. My dear, don't dare an angry man.
But Daddy, ẹ má bínú. Kí ló padà ṣẹlẹ̀ sí doctor yẹn? Kí ló end man yẹn?
Ah, kí ló fẹ́ padà ṣẹlẹ̀ sí? Tó bá jẹ́ pé Tọ̀míwá gbàbẹ̀ kú, tán wá lọ pa ìdílé dókítà mi, ṣojú Tọ̀míwá?
Kò jí, kò
Kò jí. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé nǹkan tó fẹ́ ṣe, kó rò dáadáa kó tó ṣe. Àmọ̀ràn kan tí fẹ́ fún ẹ ni pé bóyá kó pe Gbóyèga wípé mo ti pàdé first love mi o, èmi ò ṣe mọ́ o. Tó bá ní call card, mo lè fún ẹ fóònù mi àbí kí n ra call card fún ẹ.
Daddy, no, ẹ má bother. I know what to do, sir.
Mi ò gbọ́.
Ẹ má worry, sir.
Ọmọdé burúkú bojú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pa ní. Ẹ̀rọ ayé lóde, ẹ̀rọ ayé lóde, ẹ̀yìn èèyàn ẹ̀rọ ọdún.
Ìrètí darling. Ìrètí baby.
Hello, Yomade. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Okay.
Sórí ọ̀rọ̀ tá sọ the last time nígbà tá a ríra kò lè padà
Why? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló mean?
Sí, gbọ́ mi, gbọ́ mi. Sórí, ìgbà tó fi mí sílẹ̀ tó lọ. Mo need láti move on pẹ̀lú life mi now. Ni mo pàdé ẹni tí mò ń fẹ́ sìn. And bọ̀bọ́ yìí, he has done so much for my family, for myself. Ó ti gbìyànjú gan. So, Yomade, I'm sorry, mi ò lè fojú olóore gúngi. Mi ò dẹ̀ ní gbọ́ kùkù òjò kí n dá mi agbádá nù. Ṣó ti gbọ́? Jọ, torí Ọlọ́run, mi lè kọ̀rọ̀ sóbì mi lẹ́nu.
Ìrètí, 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 okay, ní sùúrù, ní sùúrù, okay, please, please, jọ̀ọ́. Please now, má ṣe báyìí fún mi now. Okay, ṣe bá ti jọ sọ.
Bóyá ká sọ̀rọ̀ later jọ.
A ti jọ sọ. Hello? Hello? Ìrètí? Ìrètí?
Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Bí eré bí àwàdà alábọ́rùn lẹ̀wọ̀. Wàhálà ńlá ni yóò ọ̀rọ̀ yìí máa lágbára. Ta ló ń bẹ nínú òkun tí ń tàfà sí mọ́lẹ̀ òwe? Olúwẹ̀rẹ̀, olúwẹ̀rẹ̀ o. Olúwẹ̀rẹ̀, olúwẹ̀rẹ̀ o.